Everybody á bẹ̀rẹ̀ sí bẹ̀rù Ọlọ́run, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe dáadáa sí ara wa. Wọ́n ní ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde. Nígbà tí neighbor bá bẹ̀rẹ̀ sí ṣe dáadáa sí neighbor, tá a bá bẹ̀rẹ̀ ní ilé kan, sẹ́yìn ilé kejì náà ń ṣe, ṣé àmọ́ kó tí ń tàn káàkiri lọ Nìyẹn.
Ó ń tàn kiri náà ni.
Ibi tó ti máa máa ràn dé ọ̀dà àwọn ọ̀yọ́ lọ́jà, tó jẹ́ pé tépo bá ti wọ́n, àwọn náà wọ́n á gbowó lé gbogbo nǹkan. Èyí tó ti rà lọ́pọ̀ gan tó jẹ́ kí ní.
Wọ́n á tà lọ́wọ́n.
Wọ́n á tún ta lọ́wọ́n.
Wọ́n á tà lọ́wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Epo, àwọn kan lépo nílépo yẹn.
Èmi lẹ̀ ń sọ fún ni.
Wọ́n lè pamọ́.
Èmi lẹ̀ ń sọ fún. Àwọn míì wà tó yẹ pé bí wọ́n ṣe wà tó ń sọ pé kò sépo yìí, bí ẹlòmíì bá kí fóònù mọ́lẹ̀ sí tó pé ọ̀gá ilé epo yẹn, ǹjẹ́ mo lè rí 10 litres?
Agogo rí.
Táwọn kan sì sùn kalẹ̀ bẹ́ẹ̀ nísìn pẹ̀lú jerrycan.
Fóònù ní kámẹ́rà, gbogbo ẹ̀ là ń rí lórí IG, là ń rí lórí Facebook.
Tó ṣe rí bẹ́ẹ̀
Táwọn kan tó ń fídíò wọn tó ń ṣe gbogbo ẹ̀. Ibi tó ti táwọn kan ti tò. Ẹ̀yìn làwọn kan ti ń gbépo jáde.
Ṣe rí iṣẹ́ ara tá à ń wí nìyẹn.
Orí kan náà ládẹ̀ mú wáyé.
Orí kan náà.
Sẹ́yìn tẹ́lẹ̀ ìbẹ̀rù Ọlọ́run wà lọ́kàn gbogbo wọn yẹn ní sẹ́rù kó wọ́n á lè ṣe bẹ́ẹ̀ ni. Wọ́n bá fi àpé à tí mo bá ṣe báyìí, à ìdájọ́ tọ́lọ́ máa ṣe fún mi ní àtẹ́bí mi. Mi rò pé tí òun máa fi wọlé lọ́run sùn, Ọlọ́run lè ta kúrò lórí òun. Sẹ́wọ̀n pé ìyẹn á tún ká wọn lọ́wọ́
A tún fi bẹ̀rù sí wọn lọ́kàn.
Á ká wọn lọ́wọ́ kò, á ká wọn lọ́wọ́ kò.
Wọ́n fẹ́ ṣaburú. Ẹ́ so nǹkan tí mo rí tó sọnù nílùú yẹn nìyẹn.
Ẹ ṣeun.
Àdúrà ìjàmbá náà máa ní àti ń gbàdúrà, àti ń gbàdúrà, but Yorùbá náà bá àgbàdo ráìtì àdúrà. Àjẹsọ lọ́nà tó tọ́. Táwọn olórí wa gbọ́ ò bá fi lè máa ṣe wàásù tó tọ́ tó yẹ láwùjọ. Báwo lè ṣe fẹ́ kí àwọn ọmọdé, àwọn tí wọ́n ń darí lè ṣe fẹ́ kí wọ́n hùwà? Torí a believe wípé nígbà táwa ń grow up, àwọn máàmù yẹn ló máa ń sọ fún wa bá ṣe máa ṣe, bá ṣe máa hùwà.
Ah ah.
Nǹkan bá kà yẹn kí ní fún wa ló máa jẹ́ bẹ̀rù sí wa lọ́kàn, ó ló sì bá wa wà dàgbà báyìí.
In fact, ńgbà tá a kéré, a gbàgbọ́ pé tó bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, lọ sí church tàbí kó lọ mosque.
Church ni. Ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì sí nǹkan, ṣé o tọrọ náà sọ ń bẹ̀?
Èé o.
Mosque sí, ṣé o tọrọ náà sọ ń bẹ̀?
Èé o.
Nígbà yẹn a máa gbàpò tiwa lẹ́yìn tá a bá ti ń fẹ́ ṣe wáàsí ní gbàgede. A máa gbàpò tiwa tó ní kálukú máa lọ jókòó síbẹ̀ ni.
Àbí ẹ bá rántí.
Báyìí ẹ̀rù máa bàyàn wálé ni pé ah, Ọlọ́run o, àti tá a bá ṣe dáadáa báyìí la máa rí gbà, tá a bá ṣe burúkú báyìí ló máa ṣẹlẹ̀ sí wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ wà nínú oníkálukú wa.
Bẹ́ẹ̀ ni.
Àìmù ní school. Àwọn tíṣà gan wọ́n ń kọ́ wa pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, nílé ìwé gan.
Nílé ìwé gangan.
Bẹ́ẹ̀ ni.
Austerity ló ń preach ní gbogbo churches.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Lọ́dọ̀ máàmù, lọ́dọ̀ àfáà.
Yàtọ̀ sí mọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ ni, ah ah.
Wọ́n máa tún tí wọ́n tún kọ́ wa.
Ó pẹ̀lú nǹkan tí wọ́n fi gbàgbọ́ pé bí o bá fẹ́ wọ orí àlééfà kan, kí wọ́n fi nǹkan kan búra fún ọ. Kó o fi Bíbélì búra, bó dẹ̀ jẹ́ Kùránì kó o fi búra. Ìgbàgbọ́ nínú wípé tó n tó o bá sọ pẹ̀lú nǹkan báyìí.
Ọlọ́run mọ́ lọ́kàn wọn.
Ah, ọmọ ọ̀gá o.
Àwọn pastors, àwọn ìmáàmù, àwọn àfáà tó yẹ kí wọ́n máa fìbẹ̀rù yẹn, tó yẹ kó máa wàásù yẹn tó wọ́n tó sọ pé ah, tí ẹ bá bẹ̀rù Ọlọ́run, tí ẹ bá ṣe báyìí fún nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí wọn. Àwọn gómìnà ti gbàbọ̀dé.
Tó tó.
Wọ́n ti gbàbọ̀dé, wọ́n ti jẹ dòdò, wọn ò lè tó dòdò mọ́.
Lọ́ba tán.
Ìyá wa, kí la wá lè ṣe?
Kí ni ká ṣe?
Kí ni ìmọ̀ràn yín fún gbogbo ọmọ Nàìjíríà?
Ìmọ̀ràn wa náà ni wípé sẹ́rí wípé ajísáyé lọ́jọ́ tòní, oore ọ̀fẹ́ láti ṣàtúnṣe fún wa.
Bẹ́ẹ̀ ni, oore ọ̀fẹ́ àti ṣàtúnṣe.
Ọlọ́run fún wa, Ọlọ́run fún oníkálukú lórí ọ̀fẹ́ láti ṣàtúnṣe one way or the other.
Bẹ́ẹ̀.
Sẹ́rí tí àwọn olórí bá ń kọ̀ láti máa ṣe, ẹ jẹ́ kí àwa tajọ jẹ́ nípò, tajọ jẹ́ àwa ara wa, ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ practice kọ́ ní ẹ̀hún. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ilé la ti kẹ́sọ̀ọ́ ròde. Káwa náà ká bẹ̀rẹ̀ láti inú ilé wa, láti inú ẹmọ àwọn orúkọ káṣí tó bá wọn lé flat to flat. Ẹ jẹ́ kí neighbor sí neighbor kọ́ bẹ̀rẹ̀ sí fi hàn síra wọn. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí fífẹ́ yẹn hàn síra wọn.
Kí bẹ̀rù Ọlọ́run ó jọba.
Bó jẹ́ kẹ́ẹ̀gì 50 litre lẹ́ẹ̀dì kan pín ẹni tó dẹ̀ wo àwọn yòókù, ẹ jẹ́ ká pín láàrin ara wa.
Àbí yóò sì kárí o.
Ẹ ká pín láàrin ara, ó dẹ̀ máa kárí. Ó ní àjọjẹ ló máa ń dùn.
Ah, ah.
Ẹ́ kó sájà àsìkò ọdún eléyìí ló ní kinní kan, ẹ ṣí àkáàkiri bá ṣe bẹ̀rẹ̀ bí wọ́n bá ṣe báwa ṣe gbọ́jú mọ́.
Àbí o.
Ẹ pín káàkiri. Irúfẹ́ yẹn tí àdúgbò kan bá bẹ̀rẹ̀, àdúgbò kejì náà ẹ mú lé ìtẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe káàkiri káàkiri káàkiri.
Tó Ọlọ́run á gbàgbé, Ọlọ́run á gbàgbé.
Àwọn olórí wa, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Àwọn olórí ìlú kan mọ́ sọ.
Àwọn olórí ẹ̀sìn.
Àwọn náà lọ súnmọ́ àwọn olórí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn pásítọ̀ yìí, àwọn náà lọ súnmọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn pásítọ̀ tí ṣẹ́ dáwọn ọmọ ìjọba bá bẹ̀rẹ̀ sí í ṣe gan wo sọ̀rọ̀ pé mo yá èmi fẹ́ kò.
Ah, ah.
Ó bá bẹ́ẹ̀ báwọn ọmọ ìjọba bá rálì. Nígbà yìí pásítọ̀, ẹ̀yin lẹ súnmọ́ àwọn people yìí.
Àwọn ni.
Ẹ fún wa gan.
Ọ̀dọ̀ gbogbo wọn ló ti ń forí balẹ̀.
Ah, ah, if bó bá jọjọ́ Sunday, gbogbo àwọn tẹ́ pẹ̀lú lórí ń lọ church.
Wọ́n á forí balẹ̀.
Kí ni à ń retí àti gbọ́n bẹ́ẹ̀?
Nǹkan tí Àwọn ọmọ ọ̀jọ́
Bí wọ́n bá lè gbóòótọ́ ọ̀rọ̀ ńbẹ̀, wọ́n á yàtọ̀.
Kọ́ ní pásítọ̀, kí lẹ̀ ń preach fáwọn olórí tẹ súnmọ́ yìí? Ẹ wo nǹkan tá à ń fèsì náà. Ẹ̀yin ń gbé mọ́tò yín, epo wà ní ẹ̀gbọ́n àti church náà.
Àbí o, ẹ pẹ́ entourage, gbogbo entourage yẹn ní òrè po.
Nítorí pé gbogbo wọn máa repo. Ẹ̀sọ́ pé ká tó tẹ̀lé yín lẹ́yìn káwíyá, ẹ wá tepo fáwọn ọmọ ìjọ.
Ooo, ooo, ẹ jẹun, ìyá wa.
Ọlọ́run á ṣàánú wa.
Ọlọ́run
Àwọn fúnra wa la ní power yẹn lọ́wọ́ fúnra wa. We don't have power to do it, but we have power to choose who we want as our leader. Ibi tó ń ti bẹ̀rẹ̀ gọ́gọ́ nìyẹn.
Ẹ ṣeun, ìyá wa.
Àwa fúnra wa, tá a bá bẹ̀rẹ̀ sí í pariwo máwọn tó jẹ́ olórí wa pé ẹ wò ó, kílẹ̀ ń kọ́ wa, kílẹ̀ ń kọ́ àwọn tẹ ló ń bá. Tí wọ́n fi fìyà jẹ wá tó tó báyìí.
Ó lágbára.
Ọlọ́run á ṣàánú wa.
Ó lágbára.
Nǹkan tẹ́mi rò nìyẹn.
Ẹ ṣeun, ìyá wa.
Àwọn pásítọ̀, ìmáàmù tí wọn bá ti lè dìde láti sòótọ́, kétékété lè ta ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Because tí ò bá ti sí.
Ọlọ́run jẹ́ ó burú jù báyìí lọ o.
Àmín. Àwọn káyọ̀ tètè sọ jí láwùí, àwa ní ká sọ jí kọ́lọ́hún tètè sọ wá jí.
Ọlọ́run gbàkóso.
Tí a bá ti bẹ̀rẹ̀ tí wọn bá ti tí àwa fúnra wa, tí a bá ti lè máa bá wọn lórí wa, àwọn pastors, àwọn ìmáàmù wa sọ̀rọ̀ wípé ẹ ṣe nǹkan tó tọ́ láàrin wa, ẹ ṣe nǹkan tó tọ́ lọ́dọ̀ àwọn olórí wa.
Tó.
Ẹ wò ó, kò ní rọgbọ o, because wáyé tó ṣe jẹ́ pé ọjọ́ ọdún.
Ẹ wọjọ́ ọdún.
Kálukú máa yọ̀ nílé, wọ́n máa gbérù nǹkan báyìí.
Ẹ wọjọ́ Wo bí tá a wà yìí nísìn, ọ̀pọ̀lọpọ̀ ò jáde ńlé, kì í ṣe pé nítorí kò sépo, wọ́n ń ṣọdún nínú ilé wọn.
Ilé wa ni.
Láti wọ́n ń jẹ́ pẹ̀lú family ni now.
Of course.
Àwọn kan wá lọ tò sílé epo láti jẹta.
Ẹlòmíì Bí ò bá tó, kò ní rí nǹkan padà sẹ́nu iṣẹ́ lọ́la ni, kò ní rí nǹkan padà sẹ́nu iṣẹ́ lọ́la.
Ṣe ló fi ń mú oúnjẹ wá sórí table.
Ooo.
Ọlọ́run ṣàánú fún wa.
Ẹ wá wo nígbà táwọn elépo wá ń ṣe yẹn, àwọn ọ̀dọ́ lọ́jà tó yẹ kó tún máa tí yẹ kó tún fi rọ̀ wọ́n lọ́rùn.
Ẹ̀rọ o.
Tún gbowó lóúnjẹ.
Ẹbí wọn kọ́.
Wọ́n lè po wọn, epo náà lọ́ fi ń gbọ́jà wá fáwọn.
Ẹbí wọn kọ́. Mo gbọ́ interview ìyá ọlọ́jà kan tó interview ẹ̀ pé màmá, báwo lẹ ṣe débí? Ó ní à mọ́tò táwọn wọ̀ ní ₦50, 150 lòún wọ̀ débí.
Ó di ìlọ́po mẹ́ta.
So òun náà máa gbé sórí.
Òun náà gbé sórí wọn, kò ní ṣàtà ṣọ́ọ̀tì.
Á gbé sórí ewébẹ̀ tó fẹ́ tà pé 150 yẹn, màá tún wọ̀ mí padà 300.
Kò ní tàtà ṣọ́ọ̀tì.
Á fi lé ọjà tó náà fẹ́ tà.
Ẹ ti rí báyìí. Ẹ ti rí bẹ́yẹn, ẹ ríṣẹ́.
Tá ti nira wa lára.
Ẹ ṣeun, ìyá wa, àmọ́ rí yín bá. Ẹ ṣeun.
Àwa á máa rí yín bá o.
Ẹ ṣeun. A máa mú ètò yìí wá níjọ́ mẹ́jọ mẹ́jọ lórí ìkànnì yìí lásìkò yìí kan náà ni. Ẹ dákun, ẹ darapọ̀ mọ́ wa, kájọ máa rò ẹ, kájọ ṣe ní báyé tí ń lọ, ṣé báyé ṣe ń lọ yìí náà ni ká máa tọ̀ ọ́.
Àbí ká yí ìwà àti ìṣe wa padà. Ó lè dáa fún wa lọ́jọ́ ọ̀la.
Torí bẹ́ẹ̀ ni, ṣé báyé tí ń lọ yìí nílọkulọ, ṣé bẹ́ẹ̀ náà ni káwa náà máa tọ̀ ń tọ̀kùtọ̀, àbí ká yíwà wa padà? Ẹ ṣeun, ìyá wa, àmọ̀ rí yín bá. Ẹ ṣeun, ẹ ṣeun o.
Ẹ ṣe, ẹ kó ètò.
Ẹ̀dá tó mọ̀ ṣẹ́ òkùnkùn, ó dákun màmá dọ́ṣùpá lóró. Torí èmi la rí o, yàrá bí ló mọ̀ la. Ẹ̀dá tó mọ̀ ṣẹ́ òkùnkùn, ó dákun màmá dọ́ṣùpá lóró. Torí èmi la rí o, yàrá bí ló mọ̀ la.
Ọ̀rẹ́ mi, ẹ̀dá tó bá mọṣẹ́ òkùnkùn kó mọ̀ dòṣùpá lóró, torí òní la rí, kò sẹ́ni tó mọ̀la. Gbogbo àwọn tí wọ́n bá wà ń di àṣẹ ọ̀rọ̀ bíi elépo dé iná, èèyàn ni wọ́n, èèyàn kan sì ti wà ń bẹ̀ kí wọ́n tó débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ó sì tún fi bẹ̀ẹ́ lẹ̀ fẹ́ nìkan ni, kò sẹ́ni tí ó kú sórí àga ń bẹ̀. Bó wọ́n ní aláìsàn ni, bó bá kú sínú ilé tó lóun ò ní jáde, wọ́n gbọ́n jáde ń bọ̀ bá Ó di dandan.
kú bá kú tán. Nígbà tó bá kó oorun pàdúgbò.
Bó o bá lọ kú sórí àga, wọn ó gbé ọpọ ń bẹ́ẹ̀ lómi ò sì gùn bẹ́ẹ̀ bá ga wọn ò bá ṣe jókòó lé wọn, àsì pààrọ̀ àga.
Àṣẹ tọ́lọ́run nìyẹn.
Àbí ò bá tán?
Because ẹ̀mí ṣẹ́gun jẹ̀mí èèyàn lọ.
Ìyẹn ló wá yẹ kí gbogbo wa jọ máa rò, kájọ máa rò pé bó o bá lè ní wà lọ́wọ́ tiẹ̀, ọ̀la ńkọ́?
Àbí?
Ìwọ mọ̀ wẹ́n tó wà, àwọn tànà wà ní ọwọ́ wọn, àwọn dà?
Àwọn dáa.
Àwọn dà lónìí? Ibi wọn bá dé ibẹ̀ náà là ń wò yìí. Bẹ́ẹ̀ la rò pé níjọ́ kínní àná, tí ó bá máa fi di ọdún 5 èní, nǹkan á better, bá máa fi di ọdún 10 èní, nǹkan á dáa jù báyìí lọ.
Èmi tiẹ̀ máa ń sọ̀rọ̀.
Kí láà dé?
Àní mo máa ń sọ̀rọ̀ kan.
Kékeré làwa wà láti máa ń gbọ́ pé youth are the leaders of tomorrow.
Of tomorrow. Àwọn youth ọ̀hún ti wá di leader báyìí.
Àwọn bàbá yìí náà la ṣe ń rí o.
Àwọn la sì rí.
Àwa youth gbà náà rí àti ìdílé.
Wọ́n kọ̀ sáyé àga youth ò tí ì sí lórí table.
Àti táwa youth tá a wà lánàá máa wá di leader.
Youth ọ̀hún ti ń di grandpa o.
Youth ti di grandpa.
Àwọn bàbá àjọ kìíní àná.
Àwọn náà wọ́n sì tún wà.
Wọ́n sì tún gba PhD, wọ́n tún lọ sí school lọ sí exam PhD báyìí.
Ẹ kó lè dáa náà ni. Ẹ ká lè rí tàn pa.
Ah, kò tí ì tẹ́ filé ọmọ lọ́wọ́, kò tí ì tó.
Tẹ́ ẹ bá ṣe ìtàn ní bó dọ̀la.
Ìtàn ni ó dà, ọ̀rẹ́ mi. Mọ̀jà fàgbéjà mọ̀ fèé ṣe lọ àdúgbò. Ẹnìkan ń pè wá lórí ètò ìjà gbé. Ẹ mọ̀ kú déédéé wòyí o.
Ẹ kúrò lọ, brọ́dà mi.
Ah, ẹ káàbọ̀ sórí ètò báyé ṣe ń lọ o, ṣàlàáfíà lẹ́wà.
Aláwà kò sábúrú o.
Àdúpẹ́.
Ta ló ń pè wá bọ́ ẹ tí ń pè wá yìí o?
Mo kí brọ́dà mi síta bíi náà ìwúlẹ̀ sí o.
Àlàáfíà ní ẹ bá wá yí ní tẹ́ fi ń gbọ́ wa yẹn lẹ̀ díẹ̀ sí.
Ṣàlàjì kọ yìí.
Ẹ obìnrin àbọ̀ ń kúndùn wa bí.
Ẹ ó ń já padà sọ́dọ̀ wa ní.
Ẹ̀ ń bọ̀ náà.
Aláàjì kọ́ mọ̀ ń gbóhùn ẹ̀ yìí.
Aláàjì ni.
Ẹyẹ méjì ò jájà náà ni o.
Babalúbejì.
Ẹyẹ méjì ò ń jẹ́ díẹ̀.
Ẹ tí yìí lọ́lẹ̀ díẹ̀ sí.
Èmi yẹn ṣe ń padà sọ́dọ̀ wa ń bí.
Mo ti yí lọ́lẹ̀ ṣẹ́yìn ń gbọ́ ni.
À ń gbọ́ ketekete.
À ń gbẹ́yẹ méjì tí ì jáde ẹ̀.
Ẹ jẹ́ ìlú pàǹgbà yẹn.
Ẹ lù pa, ẹ lù pátápátá.
Báyìí kọ́.
Ẹ
Olúwa ṣe.
Ó dà, ẹ jẹ́ àmọ́ gbọ́ báyìí ká ṣe níwọ̀nba.
Ká pàṣẹ
Ẹ torí àti ńlá ti fẹ́ wọn lọ létí. Ẹ mọ̀ gbà ń gbọ́ yín Aláàjì, ṣẹ́ gbọ́n tá nà sáfẹ́fẹ́.
Ẹ ó gbọ́dọ̀ pé mo gbọ́dọ̀ tí àwọn màmá tó sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ epo ìlú wa àbí.
Bẹ́ẹ̀ ni, nínú ọdún, nínú ọdún.
Ẹ ṣẹ́rí ká yin Ọlọ́run.
Aláàjì, kíní yẹn ṣe ń dá padà síbí.
fáwọn èèyàn wa tó ń gbélé.
Kíní yẹn ṣe ń padà síbí.
Bóyá kẹ́yìn sún mẹ́yìn di kíní yẹn, a sì ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yín la sì ń gbọ́ padà. Ó tún wọlé bẹ́ẹ̀ yẹn náà, a tún ń gbọ́. Bá a ṣe ń gbọ́ yẹn làwọn èèyàn máa gbọ́ lórí afẹ́fẹ́.
Ok, ẹ jẹ́ ń já kí n pè.
Ẹ ó better kan gbóhùn tí yín nìkan, Aláàjì. Ẹ lè pè wá padà kẹ́
Ẹ kọ́ pè padà, wọ́n fẹ́ pè padà náà.
Tẹ́ ti pè yẹn. Káwọn tó wà lélẹ̀ gbádùn ẹ̀.
Kí wọ́n
tí ò ń jẹ méjì papọ̀.
Ó dà.
Lẹ́ẹ̀kan náà.
Níwọ̀n gba ìgbà tí à ń retí Aláàjì bẹ́ẹ̀ tí ń wọlé bẹ́ẹ̀ là ń rí yín o. Adéníyì Ọlátúnjí, Adésànyà Sarah.
Wọ́n ní ẹ kú ètò.
Ọlá kú ètò pé Ẹ wọ́n kí wa, wọ́n ní ẹ kú ètò pé Ọlọ́run sì ní í ṣètò rẹ̀ o.
Àwọn àti Sarah kí wa. Ọlọ́run ni o.
Àdúpẹ́.
Ó kọjá òye ẹ̀.
Tó jẹ́ àgbé tàlàjì ká gbọ́n tí Aláàjì òwe. Ẹ káàbọ̀ Aláàjì.
Ẹ̀lò báyìí o náà fà.
Ó ti dá báyìí.
Ó dá báyìí.
Ó kedere báyìí.
À ń gbọ́ yín kétékété.
Olúwa ṣeun.
Ẹ ṣeun, ṣe gbọ́n tá a nà sáfẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Ṣe rí lórí ọ̀rọ̀ epo nílùú wa.
Bẹ́ẹ̀ ni.
Tábà ní ká máa sọ láti ní dọ̀tún làmẹ́jọ. Àwa kàn ń sọ ni. Àmọ́ èmi máa ń fẹ́ kẹ́yìn ọmọ kìíní kan pé anything láyé tó bá dé bẹ́ẹ̀ dà, kéèyàn gbà fọlọ́run. Torí èmi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ ń dúpẹ́ fáwọn èèyàn wa tó wà nílé. Torí pé kí ni àwọn náà ń fojú rí, àwọn náà ń fara kó, àwọn náà ń fara dà. Tó tẹ bá wò, it's like every December ń sìn, wọ́n máa ń gbowó epo Nàìjíríà sókè. Because why tó ń ṣe bẹ́ẹ̀ ní táyà tó kọ́ àwọn èèyàn máa jáde àsìkò ọdún kan.
Ẹ ṣe, èyí ò gan.
Ẹ ti mọ plan yìí láti lẹ̀. Kò sówó lu, kò sówó lu, olúkálùkù ń ṣàyímọ́, ẹ tún fowó kún epo. Ẹni máa jáde ò lè jáde, ẹni máa sùn ò lè sùn. Àbẹ́yìn ń jáde, ẹ̀ ń jẹ, ẹ̀ mu. Epo tẹ́lómi ń wá láti fi ṣoríire pẹ̀lú ọmọ, pẹ̀lẹ́bí, pẹ̀lára. Ó ju tẹ́yìn tàn sínú jẹnẹrétọ̀ lásán lọ.
Ẹ jèrè.
Ẹ jẹ́ a máa rántí Ọlọ́run ní tọ́jú báyìí lọ, ọ̀rẹ́ mi.
Ẹ ṣeun.
Ẹ gbọ́ iye owó epo tó fẹ́ lò ní òkè pátápátá. Iye owó epo tó máa lò lọ́dún kan ó la ẹlòmíì.
Ẹ
Ó láyọ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ fọlọ́.
Ẹ wò lódà mi. Àní mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní tábà ní ká máa sọ̀rọ̀ sẹ́. Àní sọ tọ́tọ̀ tó sàmẹ́jọ. Ẹ̀yin ẹ jẹ́ káwọn máa ṣe bọ́ ṣe mọ̀ ṣe. Ọlọ́run àmà káwọn náà mọ̀ ṣe báwọn náà ṣe mọ̀ ṣe.
Torí epo tá à ń sọ̀rọ̀ ẹ̀ lé, ó ta bá àtàwà ń bì náà o.
Bẹ́ẹ̀ ni, ah, ah, òun náà Bẹ́ẹ̀ ni.
Torí ẹni tá à ń fún lówó jẹ, tó bá sọ pé owó oúnjẹ tẹ fóun, epo ló ń fira.